Ẹ kú ìyálẹ̀ta gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọ̀dà bí yóò dára fún wa. Mo ní n tó padà wá lẹ́ẹ̀kan sí ni. Àwọn èèyàn pè mí fún ètò tí mo ṣe láàárọ̀. Wọ́n ní kí n tó ẹnìkan send nǹkan kan sí mi, wọ́n ní dáwọn lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ẹ wo kòkòrò yìí. Nílẹ̀ Yorùbá a máa ń pè ní ìrẹ̀. Kòkòrò ìrẹ̀. Wọ́n ní só wúlò, mo ní wúlò rẹ̀ pọ̀. Kòkòrò ìrẹ̀. Ẹ lọ wá ewé àkókò. Ẹ wá odidi atare. Àkókò yìí ẹ jẹ́ ó jẹ́ tútù. Ẹ fi ewé àkókò tẹ́sàlẹ̀. Ẹ fi ìrẹ̀ sáàrin. Ẹ tún fi ewé àkókò bò ó. Ẹ wá fàtàrẹ lé lórí. Á wá jó. Á jó. Ìwúlò rẹ̀ dáa gan o. Etí ẹlòmíì a máa gbọ́ ohùn. Àlùjọ̀nnú a máa sọ̀rọ̀ sẹ́lòmíì létí. Ayé a máa fòògùn burúkú porí ẹlòmíì tí ó sì máa gbọ́. Ìdènà rẹ̀ ní. Ohun tí mo fi lẹ̀ yìí ní ìdènà rẹ̀. Ṣé rẹ́gbẹ̀ẹ́ etí báyìí? Ìwọ tó o bá fẹ́ káyé ó rí ọ pè, kí wọ́n ó rí òògùn burúkú fi pè ọ́ láyé. O lè sí gbẹ́rẹ́ ẹyọ kan sẹ́gbẹ̀ẹ́ etí báyìí àti etí kejì kọ̀ọ̀kan fi rá, kó fi rá, á tán. Bí wọ́n ń pè ọ́ kò ní irọ́, kì í ṣèwọ. Irọ́ ni. Irọ́ ni. Irọ́ ni. Ọ̀pá kì í pohùn mágogo lẹ́nu. Ọ̀gbọ́, ẹ lọ ṣe é. Bẹ́ẹ̀ torí ara yín ṣe é, torí ọmọ yín ṣe o. Ọ̀nà olówó. Kòkòrò rẹ̀ yìí nìkan ló sọ fáwọn àgbẹ̀ wọn bọ̀ wá. Àsìkò òjò ní sì ń bọ̀ yìí. Bí àwọn àgbẹ̀ bá gbé ń kọlẹ̀ lọ́wọ́, wọn a máa rí ìrẹ̀, ewé àkókò. Ewé àkókò la fi tẹ́nu agbada. Ìrẹ̀ á fi sí. Ó bá rí rẹ̀ 10, ó bá rẹ̀ ẹyọ kan, ó bá rí 8 kó o sí. Ẹlòmíì lè tún máa béèrè pé ṣé ààyè rẹ̀ àbókù? Bọ̀rá ààyè rẹ̀, bòrókù rẹ̀, kó sá ti pé pérépéré. Á wá kó ewé àkókò bò, odidi atare ni ó lékè, á jò. Á kura wa ń gbẹ́rẹ́ kan bí, gbẹ́rẹ́ kan bí, á fi rá, á fi rá. Wọ́n lè béèrè pé ìyókù ńkọ́? Sórí ìyókù yẹn, ó tún dá méjì. Dá ìdá kan sínú àdíẹ̀ yẹn. Tọ́jú ẹbu yòókù pamọ́. Sórí ìtọ́ dà sínú àdíẹ̀ yẹn, tó tí èèyàn bá máa hó láì nídìí, tàbí ẹni tí kinní yẹn ti ń ṣe, ẹni kan máa kan sí etí yẹn. Ó tún wúlò fún ọ tétí máa dùn ọ́, tétí máa ro, máa kan sí. Ó dúpẹ́ fọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Níbo ni mo fìdí kalẹ̀ sí? Ìkòròdú ni o. Mo sì ń gbé Kútọ́nù, àti máa lọ àwọn ìlú mi káàkiri. Wọ́n bá ti wọkọ̀ láti Báyékù àbí láti Ìkòròdú Garage, oníwọ̀ lọ Báyékù. Wọ́n bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Wàá gbọ́. Èyí tó ju àdírẹ́sì lọ òun ní nọ́mbà. Ẹ rí i pé a sábà fa àdírẹ́sì sí mọ́ torí pé ṣé mọ̀, àní pẹ́ kò ń bí. Táwa náà ń lo ààyè tiwa. Ìdí ṣùgbọ́n gbà àwọn kan tó ń sọ pé à, ẹ máa fa àdírẹ́sì sí kí wọ́n má lérò pé báyà àwọn ọmọ ayé òde òní tí wọ́n kàn máa wí awúrúju fún yẹn. À, Ọlọ́run má jẹ́ ara ìdá, àwọn ọ́fíìsì kò sì jẹ́nu. Ọ̀yá mú nọ́mbà yìí ọ̀dọ́ +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98. Gbà kan sí +234 81 33 155 111, +234 81 33 155 111. Tó bá pe nọ́mbà yìí direct tí ó bá ti lọ mọ́, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Pé WhatsApp 3298 yẹn ń dọ̀ lóhùn. Tó bá ń pè mí tí ń tètè gbé, ṣe sùúrù o. Èrò lọ́pọ̀ lórí line o. Wá gba nọ́mbà Benin sí +229 54 65 19 28, +229 54 65 19 28. Á dára fún wa o. Wọ́n ní orí ọ̀gẹ̀dẹ̀ lọ̀gẹ̀dẹ̀ fi rẹrù, orí àgbọn làgbọn fi rẹrù. Ọlọ́run o, ọ̀tá ilé, ọ̀tá òde, tó bá lóun á máa rojọ́ wa kiri láì dá. Gbogbo ibi tí bá ti ń sọ ẹjọ́ wa kà, Ọlọ́run máa gbé rù. Gbogbo ibi tí bá ti ń sọ̀rọ̀ wa dé, Ọlọ́run máa gbé rù padà. Torí pé bí ọ̀gẹ̀dẹ̀ bá dúró sí, bẹ́ẹ̀ náà lásọ rẹ̀ ya mọ́lá. Ẹ̀ ń sojú ewúrẹ́ ni wọ́n fi mọ́ ọmọ rẹ̀ bọ́fá. Sojú àgùntàn náà ni wọ́n fi mọ́ ọmọ rẹ̀ bọ́fá. Ó rí, ìwọ tó bá ti lókun bí tá a gbé dé, ọkọ̀ náà tá a gbé gbà, ń sojú ara rẹ̀ níṣẹ́ rẹ̀ ó fi máa bàjẹ́, bó ṣe máa rí nìyẹn. Ó rí bẹ́ẹ̀, ọ̀sẹ̀ bẹ́ẹ̀, a ti máa yé o, ayé ti mọ̀ wá. Elédùà má jẹ́ ayé ọ̀fà ayé hàn gbogbo wa. Á dára fún wa. Ayé ò ní tàǹbà fún wa o. Ṣùgbọ́n ìwọ náà ṣọ́ra fọ́rọ̀ lọ́rọ̀. Má jẹ ẹni ẹlẹ́ni lẹ́sẹ̀. Má máa wádìí onídìí kiri. Gbogbo wa tó bá ti ń wádìí onídìí kiri, ayé ó tàǹbà fún ọ. Sọpá mi, sọpá mi. Á dára fún wa. Ire o. Ire kàbìtì lé gbogbo wa o.